A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àwọn ìlú ní agbègbè Ojúnà Ìlùṣì Àtijọ́, Ọ̀pẹ̀rẹ̀ àti Oríta Goodwill ní Uromi, ìpínlẹ̀ Edo ni a gbọ́ wípé wọ́n pa lọ́lọ́ bí àwọn olùgbé ṣe ń fòyà kí àwọn agbófinró má fi ọwọ́ọ ṣìkún òfin mú wọn lẹ́yìn ìṣekúpa arìnrìn-àjò 16 ní Ọjọ́bọ̀ tí ó kọjá. Èyí ń wáyé bí Gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo ṣe sọ lánàá ní ìpínlẹ̀ Kano wípé ìdájọ́ òdodo ń bọ̀ lórí gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìṣekúpa. Bákan náà ni ó ṣe àbẹ̀wò sí igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ Senator Barau Jibrin níbi tí ó ti ní láìpẹ́ wọ́n á kó gbogbo afurasí 14 tí ọwọ́ bá lórí ìṣẹ̀lẹ̀ yìí ránṣẹ́ sí ìlú Àbújá fún ìtẹ̀síwájú nínú ìwádìí. Èyí tí wá mú ẹgbẹ́ Arewa pè fún ìgbìmọ̀ olùṣèwádìí tó dá dúró Independent Judicial Panel láti ṣe ìwádìí ìṣekúpa yìí. Ìròyìn jábọ̀ wípé àwọn olùgbé Uromi àti agbègbèe rẹ̀ ti dẹ́kun àti máa lọ sí oko bí àwọn mìíràn ṣe ń wá ọ̀nà àti lọ faraṣoko ní ìlú ibòmíràn. Lára àwọn olùgbé tí wọ́n ṣe àfihàn ìríríi wọn àti ohun tí ó yọrí sí ìṣekúpa ni olùgbé kan tí ó pe orúkọ ara rẹ̀ ní Monday. Ó ní ẹgbẹ́ Fijilantànté gba ìròyìn wípé àwọn kan ń bọ̀, wọ́n sì kó ìbọn dání. Nígbà tí wọ́n dé Uromi, àwọn Fijilantànté dá wọn dúró ṣùgbọ́n wọ́n kọ̀ láti dúró. Èyí ló fa gbọ́nmi-sí-omi-ò-tó tí ọ̀kan nínú wọn fi yọ ọ̀bẹ kí àwọn Fijilantànté tó ké gbàjarè pẹ̀lú ẹ̀sùn ìjínigbé. Monday ní kò sí ẹní sọ wípé ìṣekúpa yìí dára, ṣùgbọ́n àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìṣekúpa yìí ti sálọ, aláìṣẹ̀ ni agbófinró ń fi ọwọ́ọ ṣìkún òfin mú. Ọjọ́ Àbámẹ́ta ni ọlọ́pàá mú ọ̀dọ́kùnrin kan tó ń wa ọkọ̀ alùpùpù nítòsí iléèwé Ọ̀pẹ̀rẹ̀ níbi tí ayẹyẹ ìgbéyàwó ti ń wáyé. Ọ̀gbẹ́ni yìí ní òun kò mọ̀ bóyá ohunkóhun ṣẹlẹ̀, gbogbo ìgboro ti pa lọ́lọ́, alùpùpù díẹ̀ ló ń rìn lójúnà. Àwọn ọlọ́pàá padà wá lánàá ọjọ́ Ajé láti wáá kó ará ìlú sí i. Bẹ́ẹ̀, síwájú àkókò yìí ni ìṣẹ̀lẹ̀ ìjínigbé ti ń wáyé láti ọ̀dọ̀ àwọn ọlọ́dẹ àti darandaran láti ẹkùn àríwá orílẹ̀-èdè. Ọ̀pọ̀ àwọn ará ìlú tí wọ́n bá akọ̀ròyìn sọ̀rọ̀ ní àwọn kò gbè lẹ́yìn ìṣekúpa ṣùgbọ́n àwọn wọ̀nyí jọ afurasí ajínigbé ju ọlọ́dẹ tí wọ́n díbọ́n fún ará ìlú lọ. Ó ní láti Ubiaja tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ti wọ́pọ̀ ni wọ́n ti kófìrí wọn bí wọ́n ti ń wọ inú ọkọ̀ pẹ̀lú ìbọn àti owó lọ́wọ́ wọn. Wọ́n ní ṣùgbọ́n kan ibẹ̀ ni wípé ó yẹ kí àwọn fijilantànté yọ̀ǹda wọn fún ọlọ́pàá yálà tí wọ́n fi ń dá ìjà ara wọn gbè. Bákan náà ni ìròyìn jábọ̀ wípé ìfòyà bẹ́ sílẹ̀ ní ọjà Ekpoma bí ìròyìn kan ṣe jẹ jáde wípé àwọn Fúlàní ń bọ̀ wá gbẹ̀san ìkọlù nínú ìlú. Lọ́gán ni àwọn awakọ̀ bẹ̀rẹ̀ sí í mórílé ibòmíràn kí àwọn agbófinró tó súré dé láti pèsè ààbò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Kano Abba Kabir Yusuf ti ṣe ìtalọ́rẹ oríṣiríṣi oúnjẹ àti màlúù 12 fún àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n wà nínú ọgbà ẹ̀wọ̀n káàkiri ìpínlẹ̀ láti fi ṣe ayẹyẹ Eid-el-Fitr. Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde tí alukoro àjọ ọgbà ìwà àtúnṣe ẹ̀ka ìpínlẹ̀ Kano CSC Musbau Kofar Nasarawa bu ọwọ́ lù lánàá ní ìpínlẹ̀ Kano. Àtẹ̀jáde yìí ṣàlàyé wípé ìtalọ́rẹ yìí wá nípasẹ̀ alága ìgbìmọ̀ Prerogative of Mercy, Hajia Azumi Namadi Bebeji. Lára àwọn ohun tí wọ́n ṣe àgbékalẹ̀ la ti rí àpò ìrẹsì, òróró, àlùbọ́sà àti amóúnjẹdùn seasonings. Wọ́n ní èyí jẹ́ lára àfojúsùn ìjọba láti pèsè ìgbáyé-gbádùn fún àwọn ẹlẹ́wọ̀n àti aláìlágbára ní ìpínlẹ̀. Namadi Bebeji fìdí ẹ̀ múlẹ̀ wípé ìgbésẹ̀ yìí ṣe iyebíye láti mú àṣeyọrí bá àmójútó ọgbà ẹ̀wọ̀n pẹ̀lú àtúnṣe ọgbà ẹ̀wọ̀n. Ó wá gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ fún àtìlẹ́yìn gbogbo ìgbà wọn sí àwọn ẹlẹ́wọ̀n. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí.
Iléeṣẹ́ ọlọ́pàá ti ké sí Senator Natasha Akpoti-Uduaghan kí ó fagi lé èròńgbàa rẹ̀ àti ṣe ìwọ́de ìtúnú ààwẹ̀ ní Central Senatorial District, ìpínlẹ̀ Kogi. Kọmíṣánná Ọlọ́pàá ní ìpínlẹ̀ Miller Dantawaye ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde òní tí alukoro ọlọ́pàá ASP Williams Aya bu ọwọ́ lù. Ọ̀gá ọlọ́pàá ní ìgbésẹ̀ yìí tako òfin lórí ìwọ́de òṣèlú tí ìjọba ìpínlẹ̀ ṣe ní ọjọ́ Ajé. Wọ́n ní ó ṣe pàtàkì láti fagi lé ìwọ́de nítorí ìwádìí ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn jàndùkú kan ti ń pètepèrò àti lo àǹfààní yìí dá wàhálà sílẹ̀ ní ìpínlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá kò sì ní lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ ọ́. Àwọn kò lè fi ààyè gba ìdàrúdàpọ̀ tí ó lè kó bá àlàáfíà tí ìlú ń jẹ ìgbáládùn rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn kò sì ní bẹ́ṣùbẹ̀gbà láti fi imú ẹní bá tàpá sí òfin dánrin. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìlérí yìí àti òfin tí ìjọba ìpínlẹ̀ kéde ní ọjọ́ Ajé, Akpoti-Uduaghan lérí láti tẹ̀síwájú nínú ìrìnàjòo rẹ̀ sí ìlú láti wá ṣe ayẹyẹ Eid-el-Fitr pẹ̀lú àwọn ará constituency rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìkárísọ bẹ́ sílẹ̀ ní ìlú Mutuwa Giwa ní ìletò Bondon Moroa Chiefdom ní ìjọba ìbílẹ̀ Kaura, ìpínlẹ̀ Kaduna lẹ́yìn tí ààrá sán pa darandaran kan àti màlúù 10 ní ọjọ́ Àìkú. Olórí ìlú Mutuwa Giwa Simon Ayuba fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lánàá bí ó ti ṣàlàyé wípé ọ̀dọ́mọkùnrin darandaran yìí fara pamọ́ sí ibì kan pẹ̀lú àwọn ẹran rẹ̀ kí òjò má baà pa wọ́n, lójijì ni ààrá sán tí ó sì ṣekú pa wọ́n lójú ẹsẹ̀. Ardo ti ìletò Bondon Mallam Tanko Isyaku náà fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti ní olóògbé yìí wá láti ìpínlẹ̀ Bauchi. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Mínísítà àná fún ètò ẹ̀kọ́ Oby Ezekwesili ti fi ẹ̀sùn kan ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio wípé ó ń sá fún gbogbo àǹfààní tí ó bá yọjú láti ṣe àwáwí lórí ẹ̀sùn ìbálòpọ̀ tí aṣòfin tí wọ́n ní kí ó lọ rọ́ọ̀kùn nílé láti Gbùngbùn Kogi Natasha Akpoti-Uduaghan pè takò ó. Ezekwesili ní Akpabio àti àwọn aṣòfin ń tẹ̀síwájú láti máà fún Akpoti-Uduaghan láǹfààní àti wí tẹnu rẹ̀ pẹ̀lú ìwádìí wọn. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní mínísítà àná kọ ọ́ sí wípé lówùúrọ̀ yìí ni òun ṣe ìrántí ọ̀rọ̀ tí ó sábà ń bọ́ lẹ́nu Akpoti-Uduaghan wípé ẹ̀sùn yìí ò ní lọ láì gba ìdájọ́ òdodo, "This injustice shall not be sustained." Ezekwesili ní òun gbàgbọ́ wípé ìlú tí ìdájọ́ òdodo bá ti kùnà kò lè sí ìdàgbàsókè ọrọ̀-ajé, ìṣẹ́ á pọ̀, ọ̀tẹ̀ á sì pọ̀ sí i. Fún ìdí èyí kí á má fi àyè gba àìṣòdodo lórí ìdájọ́ fún Senator Natasha Akpoti-Uduaghan láti fẹsẹ̀ múlẹ̀, kí Akpabio àti àwọn akẹgbẹ́ẹ rẹ̀ sọ ìdí tí wọn kò ṣe fún Natasha Akpoti-Uduaghan láyè àti wí tẹnu rẹ̀, kí Akpabio sọ ìdí tí ó fi ń yẹra fún àwíjàre lórí ọ̀rọ̀ lórí ẹ̀sùn bàǹtàbanta tí Natasha fi kàn án. Kí ni ìdí tí àwọn aṣòfin fi ń ṣègbè lẹ́yìn Akpabio pẹ̀lú òfin kan náà tí ó de gbogbo wọn, tí wọ́n wá ní kí Natasha nìkan lọ rọ́ọ̀kùn nílé? Àwọn aṣòfin yìí ò lè tẹ̀síwájú àti máa díbọ́n lórí ẹ̀sùn kò gbọdọ̀ ṣẹlẹ̀, kò sẹ́ní máa ré e kọjá, òpin gbọdọ̀ wà fún àṣìlò agbára láti ọ̀dọ̀ àwọn olórí ìlú. Natasha kò sì dá dúró lórí ẹ̀sùn yìí láéláé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Òṣèrébìnrin Bíọ́lá Adébáyọ̀ ya akẹgbẹ́ẹ rẹ̀ àgbà Dúpẹ́ Jáyésinmi lẹ́nu pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun láti fi sààmì ayẹyẹ Àyájọ́ Ọjọ́ Àwọn Ìyá, ìgbésẹ̀ tí ó gba omi lójúu Jáyésinmi. Èyí wáyé lẹ́yìn tí Jáyésinmi ṣe àfihàn ìrírí ayée rẹ̀ pẹ̀lú ìgbìyànjú àti rí ọmọ bí, ṣùgbọ́n tí gbogbo rẹ̀ padà já sí pàbó. Lórí ètò Bíọ́lá Adébáyọ̀ ni ó ti ṣe àfihàn ìṣòro tí ó là kọjá nínú ìgbéyàwó àti ìṣòro tí ó dìrọ̀ mọ́ títọ́jú ọmọ ọlọ́mọ tí wọ́n sì ń fi gbogbo ìgbà rán an létí wípé àgàn ni. Jáyésinmi ní àbúròo rẹ̀ kan rán an létí ní ọjọ́ ìgbéyàwó ọmọ rẹ̀ wípé kí ó má jókòó sí àyè òun nítorí ìbáà ná ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù lórí ọmọ òun, òun lòun sì ni ọmọ.
Gbólóhùn yìí fa ọgbẹ́ ọkàn ńlá fún un. Ní báyìí, Bíọ́lá fi dá a lójú wípé kò sí ìkorò nínú ayée rẹ̀ bí ó ti fi ìmoore hàn sí i pẹ̀lú bí ó ṣe fi ara hàn lórí ètòo rẹ̀ tí ó tún jẹ́ àwòkọ́ṣe fún àwọn mìíràn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ọkùnrin bí obìnrin Idris Okuneye tí gbogbo ènìyàn mọ̀ sí Bobrisky ti fi ẹ̀hónúu rẹ̀ hàn sí ìpinnu olórin 2Face láti lọ pẹ̀lú aṣòfin Edo Natasha Osawaru lẹ́yìn tí ó tú ìgbéyàwó ká pẹ̀lú Annie Idibia. Bí a kò bá gbàgbé wípé nínú oṣù kejì ni 2Face kéde èròńgbàa rẹ̀ pẹ̀lú Natasha lẹ́yìn tí ó pínyà pẹ̀lú Annie. Àìpẹ́ yìí ni Natasha mú orúkọ ìdílé 2Face mọ́ orúkọ rẹ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram lẹ́yìn ọjọ́ díẹ̀ tí Annie yọ orúkọ 2Face kúrò lára orúkọ rẹ̀ tí ó fi padà sí orúkọ bàbáa rẹ̀ Macaulay. Èyí ló dá awuyewuye sílẹ̀ pẹ̀lú wípé aṣòfin àti 2Face ti ṣe ìgbéyàwó. Nígbà tí ó ń fèsì ní Live Section lórí Instagram ní Bobrisky ní òun kò mọ ìdí tí 2Face fi fẹ́ ẹni tí ẹwàa rẹ̀ kò tó ti Annie. Ó ní bí ènìyàn bá fẹ́ fi ìyàwó kan sílẹ̀, ó yẹ kí ó fẹ́ ẹni tí ó dùn ún wò lójú àti lára (someone prettier and sexier, not a Mary Amaka). Ó ní ìyàwó àṣẹ̀ṣẹ̀fẹ́ 2Face yìí ní ojú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó máa ń fi ara hàn nínú àwòrán, èyí sú mi jàre. Bákan náà ni alukoro ọlọ́pàá ìlú Àbújá SP Josephine Adeh náà fèsì lórí ọ̀rọ̀ yìí bí ó ti ṣe ìkìlọ̀ wípé kí obìnrin má fi ìfẹ́ gbóná wé ìfẹ́ ayérayé. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní Adeh kọ sí ní ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú wípé ọkùnrin tí ó bá ti rọrùn fún láti ṣe àyípadà ìyàwó kò ní jáwọ́. Ó wáá rọ àwọn obìnrin kí wọ́n dáàbò bo ọkàn, owó àti ọjọ́ iwájú wọn nítorí kò sí oyè tí ó tó pàdánù iyì ẹni lé lórí (No title is worth losing your dignity over). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.